Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Orúkọ mi ni Alhaji Ismail Isa, tí àwọn èèyàn mọ̀ sí Ẹsẹ̀ Àdúrà, aka Òtítọ́ Lójú Ìlérí Olúwa. Mo kí gbogbo bí a bá ti ń wo fídíò yìí. Ohun tí mò ń ṣe lọ́wọ́ yìí, mo rò pé mi ò ṣerú ẹ̀ rí in my life. Ká máa sọ lórí social media, ká máa ṣe kínní, it's not my hobby. Bẹ́ẹ̀ tí ọkọ̀ ń ṣẹlẹ̀, awuyewuye kan ń ṣẹlẹ̀ lẹ́nu iṣẹ́ wa, National Union, ní àti ìjọ mẹ́ta kan láàrin ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, olólùfẹ́ wa, aṣíwájú wa, ìmọ̀ọ́mù tiwa, Àyìndé ọmọ Akínsọ̀yà, Musiliu Akínsọ̀yà, tí ó bá yín mọ̀ sí Olú Ọmọ. Mo ṣe kábíyèsí fórí adé o. Pẹ̀lú ọ̀gá wa kan, Alhaji Azeez, tí ó bá yín pè ní Ìsìjàbà. Mo wo fídíò kan ní online tí Ìsìjàbà ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́, ọ̀rọ̀ Olú Ọmọ, nǹkan kan. Alhamdulillah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ mo kọ̀ wá láti jẹ́ kí mo ní interest láti sọ̀rọ̀ lórí ohun tí Alhaji Ìsìjàbà ń sọ. Ó wà fẹ́ ní foreign ní ìsinmi o. Ipa Alhaji Ìsìjàbà ń sọ yín pé iṣẹ́ márúwá tún wọ́n fọ̀ wọ́n jẹ́ state chairman kínní kan, àwọn òbínú Olú Ọmọ, Olú Ọmọ ń ṣe kínní kan, ọjọ́ ẹsẹ̀ lè márúwá dẹ́sẹ̀ lọ́kadà nígbà yá àgbẹ̀jẹ. Bóyá Alhaji Ìsìjàbà gbàgbọ́ wọn kankan. Alhamdulillah, mo fẹ́ràn Alhaji létí bóyá ó ṣe mistake ọgbà pé ọkàn. Fine, I'm very sure pé Alhaji mọ̀ mí dáadáa, Ìsìjàbà mọ̀ mí dáadáa dáadáa dáadáa, ọmọ mi dáadáa. I'm not care lórí fídíò tí mo ń ṣe anything, I'm not care. Ẹ ó jọ mí lójú o, Alhaji Azeez, ó jọ mí lójú gan-an nípa ẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ márúwá tó wà. Sórí márúwá lẹ́yìn ni, bóyá ẹ gbàgbé, ẹ̀ ń sórí márúwá, bí a kì í rán yín létí, bí a kì í rán yín létí, post tẹ wà lórí ẹ̀ lẹ́nìí, Alhaji Akeem ló tọ́ sí. Akeem Ahmed kọ́ máa foríjì wọ́n, ó dé ọ̀run lẹ́nìí. Ẹ mọ́ mi jẹ́ Akeem dáadáa. Ẹ̀yin fún ara yín, ẹ̀ ń sórí márúwá Ìsìjàbà tẹ́bà rẹ̀ ní sọ fún yín, ẹ̀ ń sórí márúwá. Bóyá ẹ gbàgbé, ìjọ kìíní àná, Akeem Ahmed, ìjà tí wọ́n ń jà rè nígbà yàgbẹ̀dẹ yọ̀rọ̀ tó à ẹ kó ìbọn wá bá wa, straight bullet ìtọ́nú sójà lẹ́kọ́ wa tí wọ́n yìn fún alábúlé Ẹ̀gbá, outer bridge Abúlé Ẹ̀gbá bí báyìí onílójú anybody now. Ìgbà tí mò ń sọ wọn ẹ̀ tí ìparí bridge Abúlé Ẹ̀gbá, gómìnà wa Àbọ̀dé lọ́wọ́ àdéhùn àlefa gbà yẹn. Ọlọ́run lójú anybody. Rabaraba ọ̀rọ̀ yẹn, àgbẹ̀dẹ ló gbéṣẹ́ fún yín, àgbẹ̀dẹ ló gbéṣẹ́ fún yín. Other side ẹ wọ̀ látàbúlẹ̀ Ẹ̀gbá wọ́n gbọ́dọ̀ command dé mọ́ṣáláṣí. Ṣé gbàgbé ni? Ṣé gbàgbé ni? Ọ̀dọ̀ Akeem ni, ọ̀dọ̀ Akeem ni. Tòṣì Akeem Ahmed mo tún sọ o, ẹ ti mọ Akeem tí mò ń sọ, àti ọ̀rẹ́ wa yìí ń ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ló wà lábúlé Ẹ̀gbá. Àà ìṣèjàmbá yìí, àà ẹ̀ ń sórí bá rua gbogbo ẹni mo lè fi sọ. Ẹ mọ̀ mí dáadáa o. Lẹ́yìn bá ti rí fídíò yìí, you can do and undo. Inú mi kàn dùn, ẹ sọ statement kan wípé Ọlọ́run ló lágbára. I'm very happy láti statement ẹlẹ́nu yín. Ọlọ́run ló lágbára, Ọlọ́run ló lágbára. Wàláhì rọ́bì kaba bẹ́ẹ̀ ó surprise mi pé ẹ sọ pé ẹnìkan ò mọ Ọlọ́run, ẹnìkan ò mọ kinní kan.
Àbá ẹ mọyì èèyàn tẹ ná lẹ́wọ̀n ni lórí irọ́. Kí Ọlọ́run foríjì Olúọmọ Abúlé Ẹ̀gbá. Ẹ mọ tuntun fẹ́ tẹkojú ẹ̀rí ni òru lẹ́lọ́ kábọ́lẹ̀ àtìyàwó àtọmọ, òru lẹ́lọ́ kábọ́lẹ̀ àtìyàwó àtọmọ lórí ìṣù tí mò ń sọ yìí. Ẹni tí ẹ mú, inú mi dùn, Aláàjì, inú mi dùn, ẹ sọ wọn ọ̀rọ̀, inú mi dùn. Ẹni tẹ́ ẹ mú tó gbébọn sẹ́gbẹ́, tó fìbọn fọ́ ẹsẹ̀, ó sì wà láyé, kò ì wà láyé, ó wà láàyè lórí àìmọ́ àìmọ́sẹ̀. Gbogbo àwọn tó ń jẹun tó wà lọ́dà sáìdì yẹn, ẹ lé wọn pa ni. Di bí mo ṣe ń sọ̀rọ̀ léèní, àwọn tó wà lẹ́wọ̀n wà lẹ́wọ̀n, àwọn tó di aláàbò ara di aláàbò ara. Ah ah, why, why? Inú mi kàn dùn pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, inú mi dùn torí ń jọ́ kìíní àná, owó lẹ́fi rubbish Akeem, owó lẹ́fi rubbish Akeem. Ẹ̀yin kọ́ lè yẹ tó ṣe o. No, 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 ẹ̀yin kọ́ lè yẹ tó sí. Owó lẹ́fi rubbish Akeem. Mo súnmọ́ Akeem dáadáa. I can say I'm a PA to Akeem nígbà ayá ẹ̀, Akeem Ahmed, kọ́lọ́ máa foríjì tó máa tẹ̀sán ẹ̀fẹ́ rí. Ràbọ̀ràbọ̀rọ̀ tá à ń sọ yìí sí jàmbá ló pa Akeem náà. Ẹ fowó gbapò lọ́wọ́ ẹ̀, ó ti jẹ gbèsè bí ọlọ́ọ̀lọ́run ní ọ̀hún, gbèsè tó ti jẹ nígbà ayé Akeem Ahmed, nígbà ayé Àgbẹ̀dẹ, nígbà ayé Àgbẹ̀dẹ. MC Olúọmọ ò gba ọ̀dà lọ́wọ́ Akeem. MC Olúọmọ, deputy tí MC fún Akeem lẹ́yìn yín, MC ò gbà wọ́n náírà tí máa ń kúrò. Akeem dé ọ̀run lẹ́yìn, ó rí wa àárí. Èmi àti Akeem lájọ gbé owó lọ bólú ọmọ níjọ́rọ̀ ọlọ́mi ò lè gbàgbé mọ́tò ló wà. Adé State, Olúọmọ busy, adúró de kábíyèsí tí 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 nígbà máa bọ́lẹ̀ nígbà máa after 11 bọ́yé tó kọ́ fọ́fọ́ ìmọ́tò wọn tán lọ báyìí, àtúgbà tẹ̀lé wọn. Adélé Olúọmọ, àlejò pọ̀. Nígbà tá kí bàrá ìyọjú sólú ọmọ around 2 o'clock, èsì tí Olúọmọ fàkíbù nípa kílẹ̀ wá ṣe dàbẹ̀ this time of the day, kílẹ̀ wá lájì ẹ̀yẹ sàmúlì kí n owó kí ni alájẹ ẹ̀ máa lẹ́ máa lọ máa yí kí mo fi kí ni expect Olúọmọ ní àyè mi. Mo fi ọba tó ní olùkọ́ kàwọ́, mo fi búra. Ẹlẹ́lẹ́ yẹn ń sọ eléyìí kó lọ́wọ́ lè ń na you people sabi gbọ́ ọlọ́wọ́ àníyàn tí mo fi ń sọ. At the end of the day, ẹ fagbára gbapò yẹn lọ́wọ́ Akeem, àbàràbà yẹn lọ́pọ̀ Akeem. Ibi tí mo wá lọ gangan rèé, tún àtẹ lọ fún ẹ̀yìn lẹ́ni ṣẹ́gbà mi pé ìjà ìlà Akeem ń jàjọ kìnìún àná ni tẹ gbógun tí gbogbo wọn tọ́jọ́ ń ṣe lọ́dà àwọn Akeem tó wà lọ́dà side ọ̀gẹ̀dẹ̀, ẹgbà branch wọ ẹgbẹ́sẹ̀ lé. Inú mi dọ́ṣọ́ àlàyé lẹ́ni. Bàbá, mo sọ́rí o. Ẹ wo èmi sọ́yìn àwọn ìsọ̀rọ̀ táyé lọ́mọ sọ yìí bí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lóòótọ́ lódodo, mo dúpẹ́, mo padà ráàlú gbà. Kí ni ìdí tí ìlérí Olúwa fi wà nínú alẹ́ àsorúkọ tí mò ń jẹ lénìí? Tó pàtẹ gbẹ́gbára dé, kí la fẹ́ ṣe? Ẹni èèyàn lè mú èèyàn kan lọ́wọ́ lọ́wọ́ ni. Ṣàyẹ̀wò sí ìfúnra mo wá báyìí lọ́fíìsì yín bẹ́ẹ̀ máa mọ́rọ̀ wá attitude kọ̀ọ̀kan mo ya ẹ̀yin sọ́gbọ́n olú ọmọ ò dáa. Bóyá ẹ gbàgbé, bóyá ẹ gbàgbé, bẹ́ẹ̀ sì jàmbá gbàgbé àwọn oní bread, bóyá ẹ gbàgbé. Àárọ̀ àwọn branch executive tó wà lọ́dà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ń tẹ̀ ń sọ fún wọn ní pé ẹ àti ẹ̀yin branch chairman, mi ò fún yín lóye pé kẹlẹ̀ lọ kọ́lé, kẹlẹ̀ lọ́ọ́ kẹlẹ̀ mọ́tò o, kẹsà wàá rí nǹkan jẹ. Adúpẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan, kí ló bí ìlérí Olúwa sínú orúkọ mi? Nígbà tó lọ́wọ́ ń dé tààrà àánú gbà, ẹ̀gbọ́n mi ọlọ́mọ ìṣàlùfọ́ àwọn ọmọ tiẹ̀ náà, ìjọ tó mi déwájú olú ọmọ, because àti bó ti lose hope lórí iṣẹ́ National Union. Nígbà mo déwájú olú ọmọ, lolú ọmọ fi mi sípò tí mo wà lẹ́nìí. This is my office, National Union ni mo ṣe ní ọ́fíìsì ẹ̀wẹ̀ jọ́rọ̀ àwọn fọ́tò yẹn kọ́lé mọ̀.
Ẹ bá rí mò ń support Olúọmọ, alhamdulillahi, jọ rí yàrá ìdíkọ́rí, that's my office. Olúọmọ làwa jẹ lábẹ́. Nígbà tó lọ́wọ́ ń gbé àánú dé tó fàájú wá sólú ọmọ lójú, lọ́wọ́ yẹn ṣe ń pè mí ní ìlérí Olúwa kò ní lọ láì ṣẹ. Tọ́lá àròpọ̀ ti tán, a lè rí ọkọ̀ múnú National Union ni. Adúpẹ́ fọlọ́run. Àṣẹ ní ìhun tẹ́ ṣe lẹ́nìí tọ́wọ́n bọ́ìsì yín wá sí Kọ́lá, tọ́lọ́run wá ṣẹ̀ṣẹ̀ yẹn dà, ẹsẹ̀ yẹn dà, a máa pa ni kíní kankan. Ipa ló ń pa wọn pa wo. Ẹ wo ìsìjàmbá, ẹnìkan ò lè pa ẹnìkan, ẹ bá ti sí fara yín o. Alhamdulillahi, you are a Muslim, a Muslim. Kábíyèsí Olúọmọ tó jẹ́ ọ̀gá wa, mùsùlùmí ni. Tẹ́mi rẹ̀ ti rí rí dáadáa. Ẹ wo báyìí kájọ̀jẹ̀ nìkan, ẹ kò ní bẹ̀rù Ọlọ́run kò ní kíní kan. Ẹ wo wàhálà dọ́ọ̀lì àmì gbogbo wa ń dọ̀lọ́ ara wa ni o. Ọrùn nìkan lọ́wọ́ tó máa là. Ṣé ẹ níbẹ̀rù Ọlọ́run ṣá? Ìsìjàmbá, ṣé o níbẹ̀rù Ọlọ́run? For you to say Ọlọ́run níbẹ̀rù Ọlọ́run. Ẹ wá mọ́ ìsọ̀rọ̀ wá sí Kọ́lá ṣẹ̀ṣẹ̀ yẹn dà kẹ́kọ̀ọ́. Ẹ má try ẹ o. Ẹ wo, ẹ má try ẹ o. Ẹ má try ẹ, ẹnìkan ò lè pa ẹnìkan o. Ẹ wo, ẹnìkan ò lè pa ẹnìkan. Ọlọ́run ló lẹ́mìí. Ó kọ́ lè fi àwọn kan ṣe sábàbí orí burúkú. Kó ṣe wọ́n ní irinṣẹ́ àṣàrà ìlú. Èmi ọmọ sọ́ni wípé ẹnìkan ò lè pa èmi o, èmi o. Ẹ má wàá rú ẹ̀ mọ́ o. Ah, subhana rabbika, àbúfọ̀ sọjọ́ wájú ilé òṣọjọ́ ọ̀rọ̀.
Àyìndé mi Musiliu Ayédáadé. MC Musiliu Olúwọmọ. Ọmọ kí sọ àmọ́ kí ẹ kí ẹ ò kárí Àyìndé o. Ìgbọ́dọ̀ bá ṣe wọn ò délé yẹ. Àyìndé mi Musiliu mi. Ọ̀rọ̀ tó ní kálukú bá ń sọ wá sí Àyìndé. Báwo bá táwọn olówó ọ̀tẹ̀ kọ́ ni wá. Tó bá fẹ́ lálàáfíà, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ ẹ̀kọ́ lè sí tọ́ sí. Òyìnbó ló pa lówe ẹ̀ ò gbọ́ bọ́ ti wí. Wọ́n ní silence is the best answer. Ọmọ àdìgbò òun ṣe òfà àwọn òkùnkùn kọ kọ kọ. Ẹni Ọlọ́run bá gbà fún ẹ wárí fún. Wọ́n bá jẹ́ pé bọ́lọ́wọ́ bá ṣe ṣe ní ayé Wàsíù Àyìndé. Wọ́n ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ arábá ń bí. Ó ní bó ti wọ Ẹlẹ́dùmarè ló ń ṣọlá. Bó ti wọ Ẹlẹ́dùmarè ló ń ṣògo. Ìwọ tí ò bá wá tẹ́ lọ́rùn, para ẹ lọ́ra ẹ lọ́rùn. Ìwọ tí ò bá tẹ́ lọ́rùn, wọ́n fi bá mẹ́lẹ́kùnrin ẹ̀ kò gbẹ́ sí i. Kọ̀ǹdánù lẹ̀ o lè bínú kó sí i. Wọ́n ní kí ló ṣe é? Wọ́n lọ́rọ̀ ẹni tí mo sì ní ìwò ń bí ẹ nínú. Bẹ́ẹ̀ bá ń bínú abínú kú. Ìyá mi yóò jò lù ààrẹ o. Sọfọ́ bá ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrà o. Kí ló dé? Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí ara wọn. Ọba ti dé, owó ti dé. Musiliu Ayédáadé. Gbọ́dọ̀ wọ̀lú ọba ti Ọba ní. Àràbà tójú yìí o, ọ̀nà wo lẹ̀ ó lè gbà ọ́? Àràbà tójú yìí Musiliu ní gòkè àgbà. Àràbà tójú yìí o, ọ̀nà wo lẹ̀ ó lè gbà ọ́? Àràbà tójú yìí Musiliu ní gòkè àgbà. Àyìnbó ní Musiliu mi ọba ní. Mo ti kọrin náà ní ìgbà kan. Ìṣẹ̀lẹ̀ tọ́jú ẹ̀ sí kọ̀rọ̀. Àyìnbó wá sí ìhù ẹ̀mí. Ọba wá ti lóṣòdì o. Ọba kí ló wá ní lóṣòdì? Olú ọmọ Musiliu Ayédáadé mi lọ́ba. Gbadéwọ̀lú. Ó ti Gbadéwọ̀lú Àyìnbó. Nígbà tí kí Àyìnbó adé. Òun náà ti Gbadéwọ̀lú. Àwọn tìjọba wọ́n ní kí àbẹ́rí. Ọmọdé ní òun káyé dáadé. Àdúrà ẹ̀ jì bá o. Gbadéwọ̀lú, Gbadéwọ̀lú. Gbadéwọ̀lú, Gbadéwọ̀lú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.